Bàbá wa Lateef Káyọ̀dé Jákàndé, bàbá wa Ọlábísí Ọ̀nàbànjọ àsọ̀.
Àwọn iṣẹ́
Wherever you go,
Gbogbogbò.
Wherever you be.
Àwọn ṣiṣẹ́
Do not say yes when you mean to say no.
Okay.
Ṣé ẹ mọ eléyìí tí wọ́n máa ń kọ tí ebi bá ń pa wọ́n, tí tíṣà bá ń kọ́ wọn níṣẹ́ tí ìwé ò wọrí mọ́? Tíṣà jọ̀wọ́, a fẹ́ lọ wá nǹkan jẹ, ọmọ onírẹsì ti dé. Àdùkẹ́ Àràkẹ́. Ẹ mọ eléyìí tí wọ́n máa ń kọ tí wọ́n bá lago break, aeroplane wá ń fò lọ, aeroplane yóò dàbọ̀. Ẹ̀kọ́ nìyá gbogbo yín kà. Ẹ̀kọ́ méjì tó fún mi. Mo rè mọ̀ lágége.
Kọ́lẹ̀
Ó wọ báàgì sápá kan, ó wé gèlè sórí o, ó dé fìlà sórí o, ó wọ bàtà sẹ́sẹ̀ o, pàmòpàmò.
Ọpẹ́ Ìkẹjà.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ eléyìí tí àwọn ọkùnrin tí wọ́n máa ń fi style fọwọ́ kan ìdí obìnrin? Ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí.
Ọpẹ́ Ìkẹjà.
Bá rí i pé ṣe nínú obìnrin yẹn dùn tó rẹ́rìn-ín tí ò bínú. Wọ́n máa wo style táwọn fi lè mú wọkọ̀ rọ̀. Wọ́n fẹ́ lọ tẹ fá burúkú lára ẹ̀. Wọ́n wá fọwọ́ ìsábíyá. Wọ́n sọ pé lábẹ́ igi òròǹbó ibẹ̀. Eré tẹ̀lé ṣe gbangba. Inú yá. Ara àlàyé gẹ́gẹ́ lábẹ́ igi. Ẹjọ́ ṣẹ́ẹ̀mọ́ rí ìmọ́tótó. Ẹ̀mọ́ ìmọ́tótó. Ìmọ́tótó ilé. Ìmọ́tótó oúnjẹ. Ìmọ́tótó. Ṣé ẹ mọ̀ wẹ̀ kí o mọ́? Ṣé ẹ mọ̀ bàtà rẹ̀ dùn kó ká? Bàtà rẹ̀ dùn kó ká kó bá kàwé rẹ̀. Ṣé ẹ mọ̀ àwọn àlọ́ àpagbè? Ajá dúró ràn mí lẹ́rù. Bó o bá dúró ràn mí lẹ́rù. Màkígbe olóko ẹgbọ́. Agbọ́rò agbéwádé. Agbéwádé ẹ̀rọ wá níṣu. Ṣé ẹ mọ̀ ìyá ìyá ta kùn wálẹ̀? Gbogbo ayé bá yèyé rẹ̀ jẹ́. Ṣé mọ̀ ajá Bí méje ẹyẹ?
Bí bàtà.
Wàláì, public school ní gbogbo yín lọ. Ẹ lè mọ ìfọ̀ àbùdá.
Láti òkè délẹ̀, láti òkè délẹ̀, public school ní gbogbo wa lọ. Ifá nìkan ló lọ private inú wa. Now welcome, my dear brother, Captain Kunle Da Silva.
Da Silva, Da Silva, Da Silva.
Èdè gómìnà Tampa. Yes.
Èdè gómìnà.
Ẹgbẹ́ wa Tampa.
Ah, wọ́n fi governorship flash ẹ̀.
Yes. Wọ́n wò ó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.